Eriwo yà, eriwo yà, ọmọ eriwo yà, àyàgbó, àyàtọ̀, ọmọ eriwo sìn pé. Orúkọ mi ni Babawo Ifádámilọ́lá Àlàó láti ìlú Ìsẹ́yìn. Mo kí ọmọ awo mi Ronaldo de Jesus Fernandez Vegas, Ifá ò lè pin, akápò ìkágbèmí tí Olódùmarè tó jẹ́ kí ó kọ́ dídá ọwọ́ tó sì ti mọ̀ dá. Ọkọ́ títẹ̀, ọmọ ọ̀tẹ̀, ọkọ̀ ọ̀kara ẹbọ, ọmọ ọ̀ha. Mo kí bàbá wa High Chief Dr. Adébámijí Ọmọníjẹ́, Olúwo ìjọ Ògbè Àtẹ Ìsálú Ìsẹ́yìn, ní agbára Ifá, ní agbára lọ́wọ́ Olódùmarè, kí Ifá Olódùmarè kó jẹ́ kẹ́mi bàbá ogun fún wa. Nígbà tí Ifá kẹsàn-án ní òdùmọ̀ rẹ̀, ó ní asákásáká àdé òfé, àwòdì funfun òkè jérò, adáfúlà kẹ́ńgò tí ń ṣe ìyá ajé. Ifá wí ọlọ́dọ̀ wìnìwìnì, èmi náà wí ọlọ́dọ̀ wìnìwìnì. Ọ̀wìnìwìnì ẹ̀yin ọ̀rájé tí ń jẹ́ bọ̀ wálé awo, ajé yóò fi lé ẹnìkọ̀ọ̀kan wá sí ibùgbé. A ó rajé ná, a ó rajé lò, a ó rajé jẹun. Etí tó ń gbọ́ wa àti ojú tó ń wò wá fún ifá dídá àbí ẹbọ rúrú àbí àtẹ̀ṣe, ifá títẹ̀ ni, ìrárí òrìṣà ni, ẹ kàn sí wa. Irú mọlẹ̀, igba mọlẹ̀ yóò ràn oníkálukú wa lọ́wọ́. Nígbà tí ifá kẹsàn-án ní òdùmọ̀ rẹ̀, ó ní ayélẹ́lẹ́ gbòjídọ̀pọ̀ adúráfórí tí ń lọ sọkò èrè lọ́run. Ǹjẹ́ gbà yí o látò ṣèkan jèrè. Gbogbo etí tó ń gbọ́ mi àtojú tó ń wò mí, gbogbo ohun tá a bá ń dáwọ́lé a máa jèrè níbẹ̀. A ní ṣe àṣetì, a ní máa ń bọ́. Mo ṣe ẹ̀là ìbọrú, mo ṣe ẹ̀là ìbọyè, mo ṣe ẹ̀là ìbọṣíṣẹ, ogbó, atọ́, àsúre, ìwòrìwò fún